شريعة لا تقبل تقسيما، فهي الشفاء لكل قلب موجع، ومزاجها بين الورى تسنيما.
Náà.
يا مؤمنون بأن أحمد مرسل، صلوا عليه وسلموا تسليما.
Ẹ jọ̀ọ́.
صلوا عليه وسلموا تسليما.
Ẹ jọ̀ọ́.
صلى عليك الله يا عدناني، يا مصطفى، يا صفوة الرحمن.
Ẹ jọ̀ọ́. Ya Rabbi bil Mustafa al-Adnani.
يا ربي بالمصطفى العدناني فاغفر ذنوبي ثم أصلح شأني.
Faghfir.
صلى عليك الله يا عدناني، يا مصطفى، يا صفوة الرحمن.
Ẹ jọ̀ọ́. Ya Mustafa.
الحمد لله الذي أعطاني هذا الغلام طيب الأردان.
هذا
صلى عليك الله يا عدناني، يا مصطفى، يا صفوة الرحمن.
Gbogbo àwa tí àánú Ọlọ́run àti ìfẹ́ tá a jọ ní sí ànábì tiwa Muhammad
صلى الله عليه وسلم.
Bá ti yìnbó ẹ̀mọ́ náà ní. Tó bá ṣe mí ni wọ́n ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ mi só ti dọ̀rọ̀ ànábì nìyẹn. Ohùn rẹ̀ kò ní jákèjú tèmi lọ. Náà.
صلوا عليه وارفعوا أصواتكم يغفر لكم من يومكم قبل الغد، يغفر لكم من يومكم قبل الغد.
Ọdún sallu alayhi.
صلوا عليه وارفعوا أصواتكم.
Ẹ yòǹbó ànábì. Warfa'u.
وارفعوا أصواتكم.
Ṣùgbọ́n tí ẹ bá yòǹbó ẹ̀, má yòǹbó ẹ̀ bí alábòsí. Alábòsí èèyàn ní yòǹbó ànábì jẹ́ẹ́jẹ́.
وارفعوا أصواتكم.
Èmi ò tí ì gbọ́ níbi ká yòǹbó ànábì.
يغفر لكم من يومكم قبل الغد، يغفر لكم من يومكم قبل الغد. صلى عليك الله يا عدناني، يا مصطفى، يا صفوة الرحمن.
Ẹ yòǹbó ẹ̀. Tó bá sèmi ni wọ́n Yín yòǹbó ẹ̀ ń wà náwó, mo fẹ́ gbóre lọ́dọ̀ Ọlọ́run Ọba.
Sèmi ni wọ́n.
صلوا عليه وارفعوا أصواتكم.
Bẹ́ẹ̀ ni ọmọ mi.
يغفر لكم من يومكم قبل الغد.
Ẹ̀sìn àmín.
يغفر لكم من يومكم قبل الغد.
Àmín. Tọ́ba Yorùbá nàbì bẹ́ẹ̀. Wọ́n ní wọ́n forí ẹ̀ṣẹ̀ jìn lónìí. Kódà kò ní dọ̀la.
يغفر لكم من يومكم قبل الغد. يغفر لكم من يومكم قبل الغد.
Sílíùdín kìnnì kan ń ṣí ìta kìnnì kan tó fẹ́ kọ́ gbádùn, tó fẹ́ gbádùn, tó fẹ́ káyèrè ó dojúrú.
إن شئت من بعد ضلالة تهتدي. صلوا صلي على المختار من
Ọ̀gá, ìyẹn kọ́ tó bá fẹ́ là kó nu wàhálà tó bá ọ, tó fẹ́ kọ́ lóun ó là kó nu aburú tó kó sí. Ẹ pa ọpọlọ yín papọ̀ nísìnyí ẹ rántí.
إن ضاقت الدنيا
Ah, yeah.
عليك وأظلمت أنوارها واشتدت الكربات.
Olúwa tó ń bẹ níbí, táyé bá fún wọn tó rí bẹ́gbẹ́ rẹ ti rí.
عليك وأظلمت
Ayé fún mọ́ wọ́n á sọ làmẹ́tì.
أنوارها
Gbogbo tó dáa tó tàn láyé kò tàn délé tiẹ̀.
واشتدت الكربات.
Ìbànújẹ́ rẹ wá pọ̀ ju tẹgbẹ́ rẹ lọ.
واجعل صلاتك كلها لنبينا.
Mo rò pé lè mẹ̀yàkì tẹ́pẹ̀ ní mayàkì.
فاجعل صلاتك
Nígbà tó débi ló di mayàkì, ẹni kọ́ máa yóò jókòó.
كلها لنبينا.
Ẹ dákun, ẹ dákun. Wájú mi kò gbàrégbè la ẹ káàkiri kó mbẹ kò gbàrégbè láàyè má.
هموما وتغفر
Bí ẹ ṣe lọ tí ń bọ̀, àwọn tí ń tẹ̀ mọ́lẹ̀ tó wà níbi ẹ ti jù ọ́ lọ ní ìsìn.
تكفى الهموم
Ẹ Yorùbá níbi rẹ.
وتغفر زلات.
Yáàkì ọmọ ogun mẹ̀yáàkì ẹ tọ́lọ̀ ń fún láwọn ọmọ ogun tó pọ̀ gan. Mẹ̀yáàkì warlord bó lọ wí.
فاجعل صلاتك كلها لنبينا.
Mo rò pé Yorùbá nẹ́bí ni.
تكفى الهموم.
Mẹ̀yáàkì ẹni tí ò ṣe é rọ́lù tó lọ́mọ ogun tó pọ̀ tí ò gbọdọ̀ bínú wọn pààyàn sí lọ́rùn.
وتغفر زلات.
Ìgbà tó débi làwọn yí padà, yáàkì ọmọ ogun ní jẹ́bẹ̀ lójó di mọ́yàkì, èdè ló yí padà, mẹ̀yáàkì ni ní Haúsá gangan, mẹ̀yáàkì ni.
فاجعل صلاتك
Bí kí wọ́n pèèyàn ní mẹ̀ẹ́dúkà dúkà, gbogbo nǹkan mẹ̀ẹ́dúkà, ẹni tí ò sí tí ò ní.
كلها لنبينا.
Mo rò pé Yorùbá nẹ́bí ni.
تكفى الهموم وتغفر زلات.
Àwọn bàbá tẹ ẹ bá dà nǹkan pọ̀ yìí, ẹ ṣe bí wọn kẹ́lẹ́ bá jọ wọn, inú ànábì làwọn kó sí. Ànábì ló pọn wọnú ilé Ọlọ́run Ọba.
فاجعل صلاتك
Torí ẹnìkan ò lè rí Ọlọ́run Láì rí ànábì Muhammad.
فأنت باب الله أي امرئ أتاه من غيرك لا يدخل.
Àtàhù. Mo kí Ọlọ́run.
الله.
Ẹ bá mi kí ni.
الله.
Kí dáadáa kó mọ̀ pọ̀ kíhun.
الله أكبر.
Láṣẹ bí.
لا شبيه لكبره كل الأكابر أخضعوا لقواه.
Wọ́n náà ké lárúbáwá, àǹtí rẹ̀ ń wọ̀.
Allahu akbaru.
Àǹtí rẹ̀.
La shabi'a likiburihi.
Kúlù ní àkábìrì.
Kullu al-akabiri akhada'u liquwahu. Kullu al-akabiri akhada'u liquwahu.
Tó bá ń bẹ̀ ń bí ọ ní Allahu Akbar.
Allahu akbaru.
Ẹ sọ bá dùn mọ́ mi.
La shabi'a likiburihi.
Ọba tó ga tí ò láfijọ́. Bó láti irú Ọlọ́run. Ẹ sọ fún mi. Wọ́n mọ̀ ní á kódà ìmáàmù àná tó ní wá jẹ ẹnìkan wá lọ àlífà náà wá jẹ sọ́lọ́ ńlá àlífà ni. Ta ni òrólé rẹ?
Allahu akibaru.
Kí ló ní tó fi ro?
La shabi'a likiburihi.
Ẹni tí ì sọ lọ́n gan bàbá mẹ́yà kí àwọn tí wọ́n rólé wọn iná mọ̀ pé àpótí ń jù dí àwọn lọ.
Allahu akbar. Kullu al-akabiri akhada'u liquwahu.
Ah, jẹ̀mọ́. Èmi kẹ́mi ó sọ kí àwọn baba ńlá mi ní sìn kínní wọ́n ti ń dánwò baba dágbálẹ̀ yẹn lè kú dànù.
Kullu
Ọ̀pẹ̀ wọn tí lọ́mọ bá tiẹ̀ lọ. Ṣèbójò ní rọ̀ ẹ̀ àwọn ní kó dúró yóò sì dúró ni. Gbogbo ẹnu tí àwọn onídòdó dúró tẹ́tí fi kíìsì omi olómi.
Kullu al-akabiri akhada'u liquwahu.
Èmi lẹ̀ tẹnubọ̀ tán láyé lónìí.
Kullu al-akabiri.
Dákẹ́ dákẹ́, àwọn bàbá tí wọ́n tẹnubọ̀ àbúhábù rí.
Akhada'u
Ẹ̀yin tẹnubọ̀ àbúhábù rí. Ẹnu síkìrì tẹ̀ ń tìbọ̀ àbúhábù. Bíjà náà mà ṣe tóun tó bá tún wá jí wà ní wọlọ́ sọmi níbi àbúhábù kànga kan tó ń bẹnu já náà mà àbúhábù ní jẹ.
Allahu akibaru.
Yẹ kí mo wá sọ lónìí.
La shabi'a likiburihi.
Mo rò pé Yorùbá nẹ́bì ni.
Kullu al-akabiri akhada'u liquwa'u.
Mo kí ànábì Muhammad.
Alaihi wasallam.
Ẹ bá mi kí dáadáa.
فاجعل صلاتك كلها لنبينا.
Olùwọ́ tó fẹ́ là kónú àgbákò máa ṣe àṣàlátù ni. Ọ lè pè Ọlọ́run kó lóun ò dán ọ lóhùn, ṣùgbọ́n tó bá pè ànábì yóò bọ̀ pè Ọlọ́run.
تكفى الهموم.
Ẹnu wo lọ́ọ́ fi fa tẹ̀síwá lọ́ọ́ fi pè Ọlọ́run? Ẹnu òsìtọ́ ti kì bọ́ àbúhábù, ẹnu òfò, ẹnu òfò. Ìwọ ń pè Ọlọ́run, ìwọ tẹnu rẹ níbi sálángà ẹ̀ ó wá fún ẹnìkan lẹ́ ìlà ìlàlà, ìwọ tọ́lọ́run ṣépèlé tó bá yíwọ́ fún ọ lọ dìmá ànábì.
تكفى الهموم وتغفر زلاته.
Ọwọ́ tó fi ń fa tẹ̀sùbá fi búra kó àfi kan òròǹbó lóròǹbó rí.
تكفى الهموم وتغفر زلاته.
Àwọn bàbá tẹ fẹ́ jọ àwọn ọlọ́kẹ́gbàlúmọ̀ ń gbàlúmọ̀, ẹ̀yin kẹ́gbàlúmọ̀ nígbà tó kẹ́gbàlúmọ̀ tó àwọn tẹ̀sùbá lẹ́ ìlà lọ́wọ́ tọ́lọ̀ ń bínú sí lọ́wọ́.
فاجعل صلاتك
Sọ jáde pọ̀ ọ̀kẹ́gbàlúmọ̀.
Bó lọ wí jèrè.
كلها لنبينا.
Èyí tó lọ́run rán sí ọ tó fẹ́ dọ̀ láàmú, obìnrin tó ló ń gbá bùkátà wá, ṣùgbọ́n èṣù ti rán sí ọ ni, òun ló sì ìtàn lẹ̀, iṣẹ́ dàrú mọ́ lọ́wọ́, ìtàn náà lọ́dún ní Allah, iná bá gbé ọ yàrá àdúrà, ó ní yàrá àdúrà.
فاجعل صلاتك كلها لنبينا.
Sẹ́fẹ̀ ń sọ̀rọ̀.
تكفى الهموم وتغفر زلاته.
Ayé ànábì náà.
صلى الله عليه وسلم.
Tí bàbá àfa àgbà, bàbá arájí àgbà, bàbá alágége, bàbá àgbà lágbàjì, àtàwọn tí ò kéwú lọ́nà mẹ́tẹ̀ẹ̀ta tẹ́ ẹ̀ tó kẹ́nu wọ̀nyí sàfà, ayé ò yíwọ́ fún yàn. Èmi lẹ́ ń sọ yìí, gbogbo tí mo dá akọ yìí, àwọn gán tó ń láàfà àti ẹ wárí fún yá àwọn àkàntì òkè ní o. Ọlọ́run lè gbígbà lé a lọ́wọ́, àmọ́ àwọn yìí àwọn ẹ̀ di ìgbà mú. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ò kọ́ wa pé ká rí àwọn tó ju àlọ́fín. Ìgbà tó dọ́dọ̀ yín lẹ somi dọ̀tí.
تكفى الهموم وتغفر زلاته. تكفى الهموم وتغفر زلاته.
Àmọ́ tí ó jẹ́ ìjòkó ń bì nígbà mo débí, mo á wo àwọn kan tó jò ti pa, àwọn kan ga kánópì sórí, a sì jọ wá sí nǹkan kan náà ni. Bọ́lọ̀ ń bá bí ẹ pé kí ló dé tàbí ga kánópì lórí, èsì wo là á fún? Àápa jù wọn lọ́kọ̀ ìmọ̀mọ́ ọ̀fà lẹ́gbàgà ńlá fún, bóyá tí mo kọjá lẹ́gbẹ̀ẹ́ rẹ, bóyá kì í ṣẹgbẹ́ mi. N tó bá hàn là á máa mọ̀ ni, àmọ́ ẹni tó ju àlọ́ tó fara pamọ́. Gbogbo tá à ń ṣe látàárọ̀ ìbóyá nìkan ti tọrọ bára ń bẹ ní òjì ó gbà.
الله. يهيئون ليلهم بطاعة ربهم.
Iye ẹlẹ́pà ẹlẹ́pà ló ru wá, má sá lọ, má sá lọ, má sá lọ, dákun.
يهيئون ليلهم بطاعة ربهم بتلاوة
Ó fẹ́ sá lọ ni. Ọ̀kàrẹ̀.
وتضرع وسؤال.
Ìwọ faramọ́ kọ́ kiri lóru pẹ̀lú ọmọlẹ́yìn, ọ̀faramọ́jú kọ́ máa ṣe sìnà lọ, ọ̀ ń jẹ oògùn rẹ, ọ̀ jẹ abẹ́ rẹ, ọ̀sóríire ń tiẹ̀ sọ̀rọ̀ mọ́tò ọ̀pọ̀ yóò ra mọ́tò fún ọ.
آمين.
Torọ ọ̀kan aṣàgbà ní Muhammad ni.
يهيئون ليلهم بطاعة ربهم.
Lóru sẹ́rí ẹ̀yin obìnrin lẹ́rí ìwọ tó ọgbọ́n kan lọ́kọ, Ọlọ́run lè pa lójijì lọ́wọ́ nǹkan tó máa gbá mú ṣe, wàhálà rẹ ti pọ̀ jù, ọ̀ ṣe dáadáa, ìyànrán dandan ni ọ́. Gbogbo ọmọ tó bí kò sí tọkọ rẹ ń bẹ sọ fẹ́ràn ju góòlù lọ ni, góòlù tí ó já dànù ńjọ́ kan tó ṣòfò. Ẹ̀pà lòún ń tà, ọ̀kàrẹ̀ àtẹ̀pà nábì.
يهيئون ليلهم بطاعة ربهم.
Mo ti pàdé rẹ ní kíní àwọn ìkíláàsì, mo pàdé rẹ rí bá.
بتلاوة.
Wọ́n bọ̀ ra ẹ̀pà 10,000.
وتضرع وسؤال بتلاوة وتضرع وسؤال.
Bó o lọ wí jèrè.
في الليل رهبان وعند جهادهم لعدوهم.
Tẹ̀lé. Ọmọ mi lóun jẹ́ pàtí kúkúrú. Sọ́ọ̀rì máa pín lọ́fẹ̀ẹ́ déédéé 10,000, àmọ́ fún ilé yẹn lásán gírin ó lóun ó jẹ.
لعدوهم من أشجع الأبطال.
Ẹlòmíín bẹ níbi nísìn Kunjúkunmú tí ó rò kó ń dáa jù lọ, ọ̀ dáa jù lọ, tó ló ń jẹ abẹ́ rẹ ló ń jẹ.
في الليل رهبان وعند جهادهم لعدوهم من
Bẹ́ẹ̀ni. Gbàgbá bó lọ wí.
أشجع الأبطال.
Sẹ́ni bí mo ṣe dé tí mo rí tó tún wá da lẹ́dàbòrà àánú rẹ wá ń ṣe mí.
الله.
Ẹ̀ka yìí gbé kúrò láàrin wọn, wọ́n sì kìtì bù ọ́. Ságbàdàgbà fẹ́ jẹ́ pàdé.
يحيون ليلهم بطاعة ربهم بتلاوة وتضرع وسؤال.
Bó lọ wí.
بتلاوة وتضرع وسؤال.
Ẹni bá yóò bá níbi òní sọ̀fọ̀.
في الليل رهبان
Ẹ yòǹbó rẹ tó lẹ.
وعند جهادهم لعدوهم من أشجع الأبطال.
Ẹ bá yòǹbó rẹ dáadáa. Ẹni tí ń tẹ́ pa nẹ́bì nù.
لعدوهم
Ẹ̀yin máa ń tí òjò sùn ni.
من أشجع الأبطال.
Sọmáyé Mukhtar Sọmáyé má di àwọn afáwọn lójú dákun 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 wọ́n lọ wí jèrè.
لعدوهم من أشجع الأبطال.
Ká bẹ̀rẹ̀ wá sí.
لعدوهم من أشجع الأبطال.
Lọ́mọ yìí. Mo kí ẹ̀yin, mo kí bàbá Ẹ́míà. Okùn méjì. Wọn náà lọ gbẹ̀pà. Bó lọ wí jèrè.
يهيئون ليلهم بطاعة ربهم.
Mo kí bàbá Aláàjì àgbà tòní.
أدام الله حياته بتلاوة وتضرع وسؤال.
Kí ló tẹ̀ ń bẹ̀rù òjò? Òjíṣẹ́ Ọlọ́run, òjíṣẹ́ Ọlọ́run làwọn náà.
بتلاوة
Ìkẹyìn pàkan lára.
وتضرع وسؤال.
Òun wá jí sí Ọlọ́run pé kálíbà rí nǹkan gbìn. Ẹ gbọ́, ń tá a gbìn ní òjò máa ń yè. Ṣé bẹ́ẹ̀ kọ́ ni ni? Àmọ́ wa tá à ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí, múhìlì kùlùb làwà.
الله.
Àwọn ọkàn tó ti kú la wá jí.
في الليل رهبان وعند جهادهم.
Àwọn tá a má lọ kọ̀rọ̀, wọ́n gbowó lọ́rẹ́ o.
لعدوهم
Ìyẹn lẹ́pà má lọ kọ̀rọ̀ o.
من أشجع الأبطال.
Àwọn tí ń fò sókè mọ́jọ lọ fowó owó rẹ lọ, mọ́jọ fi ra ẹ̀ lẹ́ẹ̀ láàárọ̀ náà o.
لعدوهم من أشجع الأبطال.
Mo kí gbogbo àwọn ẹni Ọlọ́run káàkiri káàkiri. Bàbá Khalifa, mo kí yín. Ẹ kú rólé àwọn ẹni Ọlọ́run. Ẹ kú ìgbà pé mo fẹ́ rólé. Torí ẹni tí ò rólé, ó ṣe tá àti mọ̀mọ́ káàkiri bíi wèrè ni. Bẹ́ẹ̀ ni, mo ti sọ ní dàgbà lójijì ní kéèyàn rólé. Ọ̀gbọ́dọ̀ wọn ní káàkiri àdúgbò mọ̀, wọ́n rò pọ̀ ti sẹ́fà ni. Àfikọ́ máa ṣe bí àgbàlagbà. Bá a ṣe wà ní ìsìn, ń lè ṣe tẹ́gbẹ̀ mi ń ṣe mọ́. A nira wa mọ́. Mo sọ fún bàbá gbágbá kí n tó máa bọ̀, ọ̀rọ̀ mẹ́fà ni mo sọ lọ́fà. Ẹlẹ́ẹ̀kejì ní sọ lọ́wọ́ ẹ̀. Ó sì tún kù márùn-ún. Òun wá tún padà bọ̀ wá sí ìdí ìsìn lóru ọ̀la lóru.
بوجوههم أثر السجود لربهم.
Àwọn tí wọ́n bí ní kì í gbéra tókè padà.
يهيئون ليلهم.
Kó ní lè bá àríbò ní ti rí. Àwọn tó bí wọn ò sùn.
لطاعة ربهم.
Ẹ̀dọ́kẹ́ gbọ́ mi dáadáa. Ha! Ẹni tí ò rẹ níbí mọ́ sàgbákò. Ẹ̀rọ kò tí bàbá gbìn bẹ́yìn ṣe ń ká jẹ. Gbogbo bàtà yín tí wọ́n ń kó yìí. Ha! Kápẹ́lẹ́ bẹ̀rẹ̀ báyìí ó kù ṣe bẹ̀rẹ̀ ni kò létí ìdẹ́kọ̀ báwọn.
Orí òkè tí wọ́n bí yín sílẹ̀ tí ń sọ lánìí. Bó o lọ wí ọmọ mi.
يهيئون ليلهم بطاعة ربهم.
Bẹ́ẹ̀ ṣe jókòó yìí, wọ́n ti fi ń ṣàìsùn kẹ́ tó dáyé. Gbogbo ọjọ́ tẹ́ ń fa tẹ̀síwá àtẹ̀wọ́n bí tẹ́ wà náà pé èyí ni mo fẹ́ kó yàn. Bí wọ́n ṣe ń dákọ̀ ara wọn náà ń dákọ̀ yín papọ̀. Ẹni tí ò rẹ́ níbí mọ̀ dáràn.
بتلاوة.
Àwọn tó bí wọn ò fi kọ́ mọ tìláwà alẹ̀.
وتضرع.
Àwọn ẹ dákun, ẹ má dàn tí ń pariwo lóhùn. Ọlọ́run ó yíyẹ padà sí dáadáa. Ọlọ́run wọ̀ọ́lá pé n tà ń sọ lọ́wọ́ yìí, afẹ́kẹ́ yè ni. Kódà n tí wọ́n gbé ilé ọlá tí òjò farabalẹ̀ òní lọ́lọ́run mú kúrò láyé rẹ̀. Torí wọ́n ti dáwọ́ tẹ ẹlòmíì. Òní lọ́lọ́run ó yọ kúrò lọ́fìn. Tó o bá sínú àtúwà lọ́fìn sí mẹ́nu rẹ̀. Náà.
بتلاوة وتضرع.
Àwọn arawọ́ ra sẹ́ńtorí yín. Kò sí tẹ́lẹ̀ fi sanjọ́ fún bàbá. Jọ tí ń pọmọ wẹrẹ wọn ò jẹ́ ó pa yín, wọ́n dàgà bò yín.
الله وسؤالي.
Àwọn pé wọ́n Ọlọ́run tí ń bá lọ mọ́jẹ́ yìí mi ó bàjẹ́. Wọ́n ti ń tọrọ tí wọ́n fi lọ bọ́ọ̀lù nà.
في الليل رهبان.
Tó bá di òru tán, wọ́n di ẹni tí ò rí nípa máa fọlọ́n.
وعند جهادهم.
Kódà mọ́jẹ́ ntẹ̀yìn tó bá dá àyè kan tán, ìyàwó àáfàá máa complain. Àgùntàn bá ń lé Ọlọ́run ká yóò pa bẹ́ẹ̀dì la. Wọ́n fún ọ nítorí lọ́jọ́ 7, wọ́n fún ọ nítorí lóṣù kan. Tó ńlá àfọ̀fù ọ̀rọ̀ fẹ́ ọ̀dọ́ kọ. Ẹ ṣẹ̀ṣẹ̀ yín àfáà, ẹ̀yin ọ̀dọ́, obìnrin lè fáyìn kó má lè mú abẹ́ dúró, yóò fi òfò wọnú ilé yín.
في الليل رهبان وعند جهادهم.
Máa lọ́mọ bọ́ńbì èèwọ̀ ni.
لعدو وهم من أشجع الأبطال.
Tẹ bá fẹ́ dìde fẹ́ dìde fún ọ. Ẹ ti gbọ́dọ̀ káàkiri mọ́.
في الليل رهبان.
Àwọn tó bí a tó bá dòru tán, ẹ̀yin ìyàwó ẹni náà ẹ dájọ́ òru káyé lè bá a pèsè ọmọ yín. Ẹ lọ dájọ́ òru. Àwọn tó bí a dájọ́ òru fáwa wọn ló jẹ́ mọ́ mi láà nísìn bá a láìsùn 50 ẹ lè mọ̀ pé mo ṣàìsùn ká torí ẹ̀jẹ̀ rẹ̀ náà fi bí mi. Ẹ̀jẹ̀ kí lè fi bí ọmọ kẹ́ máa wo fíìmù blue film. Ẹ̀yin obìnrin tẹ́ ẹ ti dàgbà, ẹ ti lé ní 60, ẹ tún kà tí kẹ́ ń kun mọ́jú, kí lè ń kun ká mọ́ Ọlọ́run ló kù tẹ́ ẹ máa kun.
وعند جهادهم.
Rọ́bì ẹtù dàdà wíyà òun kun Ọlọ́run fá Ọlọ́run mo kun wọn náà padà. Rọ́bì ẹtù dàdà wíyà bí Ọlọ́run bá gùn yóò máa ní.
يا حبيب القلوب من لي سواك ارحم اليوم مذنبا قد أتاك.
Mo lọ wí.
أنت سؤلي وبقيتي واعتمادي.
Ẹ káàkiri wá sí.
قد أبى القلب أن يحب سواك.
Bàbá wa àgbà lábẹ́ mi.
يا منايا وبقيتي وسروري.
À ń lọ fún báńkánlẹ̀.
طال شوقي متى يكون لقاك.
Bàbá sódà bá.
ليس سؤلي من الجنان نعيما
Abẹ́ àjòkó láyé mi bí. Ló tẹ̀ ẹ̀rọ báyìí torí Ọlọ́run.
غير أني أريدها لأراك.
Torí Ọlọ́run. Torí Ọlọ́run.
غير أني أريدها لأراك.
Èyí rábì àtúndàdà wí olóko ọ̀yá tó bí mi.
يا حبيب القلوب من لي سواك.
Má wulẹ̀ gúgù fokọ̀ ọ̀yá mi lọ ti gbọ́n.
Dojú ẹ̀kan tó bá wù ọ́ bọ̀ bá ní bọ́lọ̀ ń pàdé.
ارحم اليوم مذنبا قد أتاك.
Orin tí mo fi ń najú pẹ̀lú Ọlọ́run ni mò ń ké lónìí. Ẹ̀yin ìyá ẹni náà, ẹ lọ ráàyè ọmọ n tó bọ́ fún yín kọ́nà lè bà fún ọmọ yín. Ọ̀pọ̀ ẹran ọdún rí, ọ̀sẹ̀ tó dáa rí, ọ̀tún wá ń ṣèrégbè. Sọ fọ́lọ́n kó jẹ́ kọ́ ọmọ rẹ ó yàn, èyí tó ń tọrọ jẹ kó máa rà fún ọ. Oúnjẹ olóúnjẹ kì í dùn lẹ́nu. Ọlápọ̀ ọmọ rẹ òyìn lọ fi ló dùn. Ọ̀wá ń jẹ oúnjẹ olóúnjẹ, ọ̀wá ń yọ̀, ìjọ ọdún ìwọ ni wọ́n á ń dá ogo bàtà jọ fún. Ọmọ rẹ ṣe ra bàtà sílé mi náà. Ẹ ráàyè ọmọ ni, òfófó ti pọ̀ jù, rádaràdá pọ̀. Ọlọ́run kì í sọ bàbá bẹ́ẹ̀, kọ́bí méje kí kankan mọ́ yàn nù wọn kì í sọ bàbá wọn. Àdúrà rẹ ò námú náà. Ẹ ti gbé gidi ayé aláyé. Ẹ ń fa tẹ̀sùbà, ẹ tún fò káàkiri lóru.
ارحم اليوم مذنبا قد أتاك.
Ẹ gbọ́, kò sí tí mo lè fọ́ sọ̀yà rẹ̀ tí ì bá ṣe Allah.
Allah.
Torí ó lè disappoint mi, àbálò ò ní disappoint mi.
Àmín.
Ìgbàgbọ́ mi débẹ̀.
ارحم اليوم
Gbagba ṣe ń padà bí kí n mọ lọ bá wọn.
مذنبا قد أتاك.
Ẹ ti bá ń gbádùn Ọlọ́run kó ní Allahu Akbaru.
Allah.
Ha! Ọlọ́run tó dùn tẹ̀lé.
Allah. بوجوههم أثر السجود لربهم.
Àwọn bàbá tó bí ní kí wọn. Tẹ́ bá rí gbangba wájú wọn báyìí, ẹ máa rà pẹ̀lú ẹsẹ̀ ń dojú délẹ̀ fọlọ́.
Allah.
Ha! Bàbá mi ìyá kì. Ajímọ̀tò kan. Ha! Ajímọ̀tò kan. Wọ́n yá ìdíwájú Ọlọ́run ni.
وبها أشيعة
Wọn bá ojú wọn ò bá ti tí, àmọ́ Ọlọ́run tí wọ́n fi ń wò ní òjò tí.
نوره.
Dákẹ́! Ẹlòmíì máa pé mọ́mọ́ fọ ọmọ ọdún mélòó ni ọmọ ń pa. Wọ́n ti fara mi ṣe ni òjò ń gbóbi rẹ̀. Ọmọ ọdún mélòó ni wọ́? Wọ́n tí mo sọ́ọ̀sì àgbàta ni ẹ̀ mọ iye ọmọ tí mo ti bí ni. Bí ṣe ń lu ara sí wàásí tó kò jẹ́ ní di jẹ́gẹ́jẹ́gẹ́ because ìrégbè kì í fi ń ṣe. Tí wọ́n bá ti lọ yóò dá padà. Ọmọ ọdún mélòó ni wọ́ tọ́ kán yín mi tán?
أحب الله قوما فاستقاموا على طرق الوداد ولم يناموا.
Òní ń dàmí làmú o. Àwọn tí ń rin ọ̀nà ìfẹ́ Ọlọ́run wà lọ́mù yàrá mú tí wọn ò sùn wọn ni ó soríire.
Allah.
Kíní kọ́ lóorun ọlọ́mọ kójú rọ̀ àsìkò ńlọ ti dòkú. Àsìkò tó kọ́ mú tẹ̀sùbà ó tún wá yí aṣọ padà. Ìwọ tó lọ ń jí kalẹ̀ kọ́ lè bá aṣoríire ọtún wá bínú lóògùn oorun lóru. Gbogbo wọn tí wọ́n pè kó lè bá àfọ ọrù. Òru náà ń pè. Kódà ìjọba tó bá ti rí jíìpù dúdú tí ń kọjá ní 1:30 wọ́n fẹ́ lọ yẹn ń jẹnu. Òru náà ń pè. Òru tọ́lọ̀ máa pín nǹkan ọtún wá sunrun wèrè. Sètáni wa ń fọṣọ létí máa sùn lọ.
على طرق الوداد فلم يناموا.
Ẹ Yorùbá níbi jẹrẹ.
على طرق الوداد فلم يناموا.
Bàbá. Kí ni kún ọ lóorun? Bàbá tí wọ́n mi Sheikh Abdulrahman. Bàbá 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 mi ní jẹ́ báwọn. Àtàrífù.
أتعرف من له اسم كاسمي؟
Ana Rahman.
أنا الرحمن فاطلبني تجدني.
Mo tún mú Rahmanu jáde. Tó sọ mí. Ètò náà ròyìn ní ìsìn. Abdulrahman ní jẹ́. Òun náà sọ ló kọ bàbá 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 wa. Òun tó ń kọ́fà mi Dr. Mufti olóko Alhaji Àgbàló. Gbogbo yín bẹ́ẹ̀ ṣe wà ń bì ẹ̀ wẹ́ni tó ga kẹ́sọ̀ ọkọ rẹ rí. Àfi jìngósà. Abasu. Àgàsà. Bàbá òkòlò. Wèrè míì tí wàá wu ọmọ rẹ ní ha wèrè gbà lọ́mọ yóò yà wèrè lọ sọ. Ẹ lọ wọn tó ga láyé ẹ máa sọ ọkọ wọn. Ẹ wá sọ údíúdà. Gbogbo ọkọ tí ò da sàfínà tó ọkọ̀ ojú omi údíúdà ẹyẹ ìyín náà wà máa sọ ọmọ Samsiya ọ̀bùrẹ́ńlà, gbogbo ọkọ̀ wèrè bó lọ wí jèrè.
سقاه من محبته شرابا.
Jẹ̀mọ́ wọ́n sẹ̀mí ní Muhyiddin ẹni tí ń yí ẹ̀sìn sèé máa yẹ káàkiri nísìn. Ẹ wá ń sọ ọkọ̀ burúkú, ó kọ tẹ́ ẹ sọ ọmọ tí ń ṣépè níjọ súná, gbogbo ẹni tí ẹ wá bí kò mọ kò ní dáa fún yín, ó kò fò ní ẹ fún un. Ah! Bàbá náà ṣe iṣẹ́ àwọn ṣe kí ni wọ́n fa wọn ni khalifa tó dòkó làfà.
الله سقاه
Wọ́n àṣìjọ tí wọ́n lọ bọ́ lọ.
من محبته شرابا.
Nírọ̀lẹ́ nírọ̀lẹ́. Ní àyín nírọ̀lẹ́ náà ni.
فتاة
Òjòkó náà níjọ́ náà lọ.
من محبته وهام.
Kódà ọmọdé yìí kan bẹ tọ́rẹ́ mi fẹ́, ọ̀rẹ́ tí ń gbé Sàwúdí, ọ̀rẹ́ mi lọ kọ ẹ̀ Abdulfatah, òun lọ kọ rẹ̀ tí bá rí wà ní àmìyáàkì ìfẹ́ inú ilé yín ni mo gbé sí la. Dákun, ẹni tí ò ní bíbí kó jòkó jẹ lọ dìbẹ́ ẹni tó ní bíbí kọ́ máa yá lù kọ́ máa táàbù kọ́ níbẹ̀. Ẹni tí ò bá ti rẹ́ ni bí ibẹ̀, ẹni tó rẹ́ ni bí sọ̀rẹ́ ni ẹni torí kíni orí ibú kó bá rìpíìtì rẹ̀ níran rẹ̀. Bẹ́ẹ̀ bá jàjàjà tó rówó ra ẹ̀kọ́ kókó lọlé nígbẹ̀gì òní òjò lọ tìrìntìrìn ọ̀sán ẹ̀kọ́ ìwọ lọ rówó rẹ̀ kọ́ ọ̀rígbẹ̀gì tó fi jẹ àgbákò náà ni ọ̀nà fún rẹ̀ ó là. Èmi mo wá bá yín sọ a'udhu billahi.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Mo kí sẹ́wọ́n lẹ́gbàgbà nítorí kí n lè bá wá bí gbàgbà wà ń sun lé lè mọ́mù. Wọ́n wà tó máa pè mí gbàgbà sẹ́wọ́n lẹ́gbàgbà ọmọ àfà àtọ̀lẹ̀dọ́lẹ̀ bàbá wọn, àfà ńlá ni bàbá wọn. Ẹ̀ ń wo gbàgbà báyìí. Ah! Bàbá wọn try, wọ́n sì dá 100 kọjá láyé. Gbàlagbà ló bí wọn, bàbá ńlẹ̀ gbàgbà akọ́mọ ń kéwú fúrukọ́n akọ́mọ ń kéwú tààrà ni bàbá wọn. Wọ́n ń tẹ̀sùbà lẹ́yìn náà fi rí báyìí gbàgbà yìí dá yẹn. Wọ́n sáré wá títì, wọ́n ti ń pè mí, èmi sá ti ń ya lọ, tèmi sá ti ń ya lọ ọ̀la pé òru ni wọ́n sá ń ya ọkọ lọ yáa ògbó ti lọ yẹn yẹn, mo tún fẹ́ já sí bòmí. Ọkùnrin kan lọ́kadà lóòjó dáa fún un, wọ́n sáré tẹ̀lé mi, bàbá èmi sì du òru ẹ̀ bọ́ọ̀ bá pè mí ọ̀bọ̀ wájú ni wọ́n ṣe pè yẹn lẹ́yìn tó wá wẹ̀yìn orí ẹ̀ lẹ́lẹ̀.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن
Mo kàn ìyá wa ẹ̀yin obìnrin àlìjọ́nà ẹni náà èyí tà ń sẹ́ ọlọ́mọ já sásán.
آمين.
Àfúlà zahiduna.
أفلا الزاهدون والعابدون إذ لمولاه أجاع البطون.
Asaru.
أسهروا الأعين العليلة هبا
Fọ́nkọ̀tà.
فانقضى ليلهم وهم ساهرون.
Ṣẹ́gẹ̀lẹ́ tí hún.
شغلتهم عبادة الله حتى حسب الناس أن فيهم جنونا.
Hasiba
أفلح الزاهدون والعابدون.
Dákun, má ṣeré lóru òní, ìwọ tí ń bẹ̀ lọ́ọ̀kan o. Sọ́ọ́rí fòní tọrọ kọ́kù lọ́mọ lásán kọ́ dẹ̀ntì gàláyé. Èmi fòrú ṣeré tí ìbá ṣe pé wọn àlùbáríkà pé kí n jèrè òru kí ni n wá ká mọ́. Wàláhì kò sí sí n wá ká tọ́lọ̀ ti fún mi níbi tí mo jòkó sí lọ́fà. Bẹ́ẹ̀ ni àwọn kan láwọn owó ká ọlọ́mọdé ń wá ká tí mo jòkó ní mọ̀ wá bá mi.
أفلح الزاهدون والعابدون.
Kódà jẹ́ nsọ́n tẹ́ ẹ̀ mà lónìí ń gbé dálẹ̀ rí pé mo wá gbé dálẹ̀ Wá ké lọ ni mo padà sí òun wá sì kìlọ̀ dálẹ̀ rí ọ̀fà náà ní gbé.
إذ لمولاهم.
N tí ń bú ọ tẹnu rẹ ń ṣe belebele tí ń bú ọ tó bá ti lè dàsùn báyìí báyìí ó fò ọ̀rù nù. Torí àtọ pàdé lóru òní bọ́ kówó lọ lè mọ̀ rí a owó kí n di àyà mo fẹ́ lè kí mo mú ọ̀fà mo 1 million lọ́wọ́ èmi ò wá dọ̀ lóhùn. Ìyín wá ní wàá torí ẹ máa gbọ̀n lẹ́nu géètì sí ọlọ́mọdé ń sàgbákò.
إذ لمولاهم.
Ń wá ń gbọ́kọ̀ kan bọ̀ àwọn àsáré pàdé ẹ̀ tó ọ̀bá lágbàlá mi kọ́.
أجاء لبطونا.
Ẹja lọ sílé gbogbo àfáà amúkọ́ ìdátù lọ tí nǹkan rú ẹ kọ́. Bèrè tiẹ̀ lóru òní ni èmi ti ń béèrè tèmi báyìí toróríta tí mo wà yìí èyí ń bẹ lọ́nà níbẹ̀ kó má gbà.
الله.
Ọlọ́run ló mọ iye ẹsẹ̀ wòlíì tó ti tẹ̀ bí ẹ mọ iye òru ni kí lè fòrú pé la ilaha illallah. Máa tọrọ wọn tó ń rojọ́ máa tọrọ mo fẹ́ kọ́ gbọ́kọ̀ wá lọ́dún tí ń bọ̀ kọ́ ajá alága ní kọ́kọ́ lẹ́yìn kọ́kọ́ lọ́mọ ẹ̀yìn agbo.
متى ترتكي إذ أنت في الليل نائم.
Ó tún ti yà síbòmí fà.
قم الليل هذا في الكتاب إشارتي.
Ó nígbà wo lọ fẹ́ dókè ìwọ́tọ̀ lè má sùn. Kò jọ́ tó ọjí tí mo rí lára lẹ́kẹ̀ẹ́ rẹ rí yóò falala ẹnu rẹ máa rùn pílò rẹ lómi ò gbọdọ̀ bá lò ó ti wẹ́ẹ̀tì fún itọ́ rìfáínárì yàyàyà ní máa dà mí sí.
قم الليل هذا.
Ó ní wọ́tọ̀ wà ń bí dákun máa dìde lóru o.
في الكتاب إشارتي.
Bàbá tí mo wá sọ.
نعم.
Kí ló dé tí òye ń sún fí tí problem fi ń ṣẹlẹ̀ lónìí? Bá ti wí díẹ̀ kẹ́yọ̀ǹda mi torí tẹ̀sùbá tá à ń fà kí ló dé tá a jọ àwọn tó lọ mọ́? Bàbá kan bá ní òjò rọ̀ wọ́n sì wọlé ọlọ́sìn ni mo kún wọlé kó máa rọ̀. A bá wọn láyé bàbá.
تطوف السحاب
Kódà a bá wọn.
بفاس كما
Èyí pìtàn bàbá rẹ ni kí wọ́n mọ̀ sọ pé kílẹ̀ tí ni ó wí.
طاف الرجال ببيت العتيق.
Bàbá dáàdì mi wọ́n mọ̀ sẹ́yìn níjọ́ tá a fẹ́ tún lé wa kọ́ sí pẹ̀tẹ́ẹ̀sì torí lé wa tẹ́ rí ẹlẹ́ẹ̀kẹrin ní bàbá dáàdì mi kọ́ wọ́n tún tún kọ́ pẹ̀tẹ́ẹ̀sì wọ́n tún tún kọ́ ìgbà tó wá jóná jò ní mo wá tún tún kọ́.
تروم النزول.
Àmú ti wá gan mọ́ etí ilé báyìí ṣe pé àmú níjọ́ yóò ti wà lẹ́sẹ̀ ilé. Ìgbà tí wọ́n tú owó tí wọ́n tú tán bí wọ́n ṣe wú àmú báyìí ilé kan sí di bàbá ní dúró ọwọ́ pa wọn ni ilé wọn á dúró lórí rí nígbà tí wọ́n wọlé tán lẹ́yìn ọ̀sẹ̀ 7 ni wálẹ̀ nísìn ó sì wálẹ̀ fúnra rẹ̀.
الله.
Ẹnu ọjọ́ náà bolówó àmọ́ lónìí.
تروم النزول.
Bọ́lá ẹnu jọ́ náà ti sí ẹ̀yìn tẹ́ ń fi ọtí fọ hàn tú.
الله.
Nsọ́rí àti sọ kápẹ́ńtà lè bá àfa wí ẹ̀ lẹ́ sàṣì mẹkáníìkì gbọ́dọ̀ sọ̀rọ̀ ẹ̀ lẹ́ fún ọjọ́ 7 yóò fi kú àáfà ló lè chẹ́ẹ̀kì àáfà kó tíra jáde ìwọ náà kó ẹ bọ́ sí pápá.
تروم النزول ولم تستطع.
Ẹ máa halẹ̀ kú ta ni kó kú tóbi halẹ̀ sáà tóbi a máa sọ̀rọ̀ ni yàrá wọn ti parí sẹ́.
الله.
Wà fáwọn adológogoro àwọn ògógóró fasẹ́ ó wá dé mọ́sálásí lásùbà kí ẹ pé kì í kírun ó wá rùkù nígbà 5:40 a ní ẹ̀dìdẹ onírárá kéde bí a ń lọ ìbẹ̀rù Ọlọ́run dà mí láàmú mo fẹ́ kí àsùbà tèmi ní 90. Mo ń sọ yìí láàrin àwa tá a gbọ́ra wa yé tẹ̀wọ́n láwọn fò máa mutí mọ́ irọ́ lẹ́pa tí ọba mu lọ́dọ̀ mu ọ̀ mu má pé wọ́n ń ba àfa jẹ́ ẹnìkan ò ba àfa jẹ́ àfa ló ba rẹ̀ jẹ́ wọ́n ṣe parí mọ́lìdí ká máa kan rẹ́gà gbogbo àwọn ẹ̀yin ìyàwó ẹni náà Ọlọ́run ní ẹ̀sìn o Ẹ gbọ́dọ̀ fira yín tọrọ ẹ lọ́kọ. Ṣé òtún wá ló fẹ́ fún yín direct contact Ọlọ́run? Irọ́ ní pa tó ní ẹ̀sùn lẹ̀ lórí tẹ́ kírun nítorí mọ yẹ́yìn náà lánàá bá ti di kó parí ẹ̀ tán, àmì náà ṣe àmì mùnáfìkì.
Tarumu nuzula.
Bàbá aríkìlẹ̀ àkọ́kọ́ tó fẹ́ bá sẹ́jẹ́.
Naam.
Ṣe tasawuf fudulu kalam. Ọ̀rọ̀ àsọtán pé kí lọ́lọ́run ó fòun ṣe. Àwọn tó bí àwọn ní gbogbo tá a ṣe kọ́ lọ́hún ṣàgbá kò dá wọn lójú ni wọ́n fi ń sọ bẹ́ẹ̀. Ọmọ sọ́kàn àfàṣà nígbà tí wọ́n á jí, mo wá padà mi ní Sidratu Muntaha, mo wá padà sí rọ̀fùrọ̀fù, mo wá padà yóò máa ṣàṣẹ ẹni tí ò rí ń pa kùrukùru sọ́mọ náà ní rí fa. Gbogbo bàbá bàbá bẹ́ẹ̀ mi, àwọn tó tún bí àgbàlagbà tí wọ́n bí wọn, wọn ò sọ̀rọ̀ àsọtán sọ́lọ̀. Huwa al-kalam azahid. Ẹ gbọ́ ọ̀rọ̀ tó kọjá alákọ́dìrì lè hájà, ọ̀rọ̀ tó kọjá tá bùkátà tó yẹ kó sọ ọtí sọ́jù. Ẹ̀yin àfáà mi, torí èmi lọ́mọ kí oyin tẹ wà níbí, ẹ̀yin àfáà mi, ẹ má sọ̀rọ̀ àsọjù mọ́. N tí mo fún ẹ kò gbọdọ̀ má jẹ tó jẹ́ fún wọn lọ́rọ̀ owó rẹ̀ ọdún àbí wò fẹ́ sórí ire ni tí wọ́n fẹ́ ṣe ẹ tí ó fún yẹn ní nǹkan tó rún ẹ̀ láwò rọ́ọ̀sì ti bù ọ́ láti rí mọ́tò sàsọjù, ó ti lè braga lójú ọ̀n pọ̀f bí ẹni pé wọ́n gan lọ́lọ́ lọ́lọ́ tó lè pààyàn kí ló tó sú. Ọlọ́run mọ̀ lọ́rẹ́ kan tímọ́tímọ́ tí ò lè fi nǹkan ṣe kò bọ́ sàdé yín o.
Tarumu nuzula.
Ẹ̀yin ìyá wa ní náà, ẹ má sì ọ̀rọ̀ sọ́sọ́ kọ yín o. Bí tí mo fàṣẹ dé, ṣé wọ́n tó rí mi gùn ni? Mo kàn wo tọ́lọ́mù ọ̀la rárá lọ́dọ̀ ọkọ yẹn ẹ̀jẹ̀ ń pa. Ẹ bá sá ìdánìta lọ́dọ̀ ọkọ yẹn lọ́mọ sáàfù ẹ̀. Ẹ má fa tẹ̀síbá àdébùkẹ́ ẹ̀ ní dáná mọ́ o. Bẹ́ẹ̀ bá ti dáná mọ́ ọmọ òyìn mọ́nu o. Tí wọ́n gbọ́? Ẹ sì gbọ́dọ̀ yan ààwẹ̀ tọkọ yín ò bá ti mọ̀ sí. Ọwọ́ fi gbàwẹ̀ ẹjọ́ mẹ́ta, ọwọ́ ń purọ́ fọ́kọ, ọ̀ ń wọ níkà mẹ́fà, jíǹsì lọ́tún wá wọ̀, gbàtọ́kọ́ ìbọn lórí mẹ́rin wọ́n ti pàṣùbà, ó wá bínú lọ mọ́ṣáláṣí wá ń pòsè ẹ dákun ẹ pé sáfù ìwọ lọ tí ó sì ṣe. Rábì ọtún dàgbà àti mo sọ̀rọ̀ rẹ o. Ìmọ̀ yẹn fi làrá ka 1,000, sálámà 500 kílò tó mọ́. Tó bá ti wá ṣe rákà méjì yóò tó wá lọ bọ́kọ rẹ. Ṣé ẹ ní ìdí mi máa bá tiẹ̀ lọ. So ìgbà 500 ní ọmọ approach ọkọ ẹ lórí bẹ́ẹ̀dì. Àsọyẹ kóbìnrin ó lè pe ọkọ ẹ ń fún mi ní body language. Attitude yìí ò dá sí mo sẹ̀. Tí ò bá dáhùn gbọ́wọ́lé lẹ́yìn máa mú lọ ọ̀nà àgbà òrùkó. Tó bá yá iná rẹ̀ ó sọ́ọ̀kì ẹ̀. Wọ́n wà nulẹ̀ Ọlọ́run fàṣẹ ọ̀yàn ọkọ lódì ní tí wọ́n ti ta kánópì sí tí ò lè dókè. Ọ̀dàṣẹ́rú lára kọ́kọ́ yín kó ṣe gbogbo ẹ̀tọ́ fún yín níṣẹ́ yín ò fi ga. Tí wọ́n gbọ́ yé. Wọ́n mọ̀ dá mi ló mọ̀. Kí ló dé ẹ̀ dáhùn? La khayra fil kalami illa fi tis'in. Kò sóore mi gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí, àfọ̀nà mẹ́sàn-án lóore wà. Ẹni kí ni àkọ́kọ́? Ẹ̀gbọ́ tahalilin. Gbogbo ọ̀rọ̀ tó o bá sọ tó o bá ti bá débi la ilaha illallah. Ọ̀tí sọ̀rọ̀. Fi tahalil fabasmir.
فباسمل وحمد ثم صل وهللا فكبر وحسب ثم سبح وحوقلا.
وحمد. Thumma. فكبر. Wọ́n yẹ kìfíkà.
ويكفيك ذكرها في أمرك مرة تؤدي به فردا جزيلا مكملا وهلل وصلصل صل وصلي وزن وصن وبشر وكبر واستنر سر وزر ودمي.
Tó àdí. Sil. Wasalli. Wazin. Wasun. Wabashir.
وهلل وصل صل صل وصل وزن وصن وأنذر وبشر واستنر سر وزر ودمي.
Ó kù kan súnmù àkúmi nǹkan.
وجد وجود جديد وساعد أفيد وزيد.
Jud. Jadid. Zid.
توكل وتوب وصدوق وكبر وقم وسمي.
Kí ló ń bá ká? Gbogbo ojúmọ́ tó bá mọ́ báyìí tó pé la ilaha illallah tó ṣe ẹyọ kan, ojúmọ́ òun ò dáa fún ọ.
الله الله.
Kódà ọ̀ jèrè torí ọ̀ tí ìwí látàná ọ̀ yá wí ní sìnkì ń gbọ́.
لا إله إلا الله.
Ìwé onírègbè látàárọ̀ dalẹ́ kò wá pé Ọlọ́run sọ̀ọ́ kírun ni kálí bá a pé Ọlọ́run tó wá ti bọ̀ nù rún. Ashhadu an la ilaha
إلا الله.
Ẹlòmíín jọjà ti bí kò tí ì wí dùn ní ọ̀ya sọ kọ́sẹ̀ gbèsè bá a wí kó wí jẹ́.
لا إله إلا الله.
Ẹlẹ́ẹ̀kejì, ọ̀rọ̀ tó lóore wọ́n takbírìn.
الله.
Ọ̀jì ọmọ kí Allahu Allahu
أكبر الله الله أكبر الله الله أكبر الله الله أكبر.
Ọkẹ́ yọkan.
الله الله أكبر الله الله أكبر.
Sọ wírí ni àfijọ́ tó kọsẹ̀ tó ṣubú lórí ọ̀kadà ọ̀nà ọ̀kà ìwọ́tọ̀ ìpè Ọlọ́run nínú dẹ́kun àfi tí mo sì bàbá sí ọ̀yìn.
له الأمر في الدنيا له الأمر بعدها.
Wọ́n tasbih.
صلت له العباد الله أكبر.
Àwọn ọ̀rọ̀ tó dáa jù ní sọ́dọ̀ rẹ̀. Wọ́n tahmidi.
الله.
Ẹ gbọ́ wàsùá wàsùálìkà minal khair.
الله.
Ọ̀rọ̀ tó dáa jù ní kọ́ Ọlọ́run dákun ṣàánú mi, Ọlọ́run jẹ́ ìyẹn. Àwọn ọ̀rọ̀ tó yẹ kẹ́ máa sọnù ẹnìkan ló dàbí kọ́kadà ó gbà ó mú mílíkì olùsìn ní ó gbà yóò kàn sá lọ ni àdúrà rẹ̀ ó gbà àmọ́ kò ní débi mílíkì. Kò mọ̀ dá mi ló mọ̀. Wọ̀tà áwòzíkà ẹ̀gbọ́n mí nà ṣárì.
الله.
Ọ̀rọ̀ tó tún dáa lọ̀rọ̀ tó wà sọ pé Ọlọ́run dákun ṣọ́ mi mọ̀jẹ̀ lásídẹ́ǹtì ẹ̀yin ọmọ ọmọ rẹ ní ẹ̀yin ìyá tẹ̀ wá ń bí ẹ má ṣe pé lọ́wọ́ ọmọ olórí ibú dá mi lóhùn ẹ má ní olórí ire dá mi lóhùn. Ọlọ́run ó gbà tẹnu yín tó bá sórí ibú tán ọmọ ta lọ́ọ́ yá lò. Ìwọ ń pọkọ rẹ lólòsì tó lè bá burú tán yóò pa ọ ni. Wọn dá mi lóhùn mọ́ o.
Naam.
Wà á múrí kábílì màrú ọ̀rọ̀ tó tún dáa jù ní ká máa pààyàn láṣẹ dáadáa. Irú ètè mi ń ṣe káì tí ò jẹ́ ń sùn mọ́ ó tẹ́ mi lọ́rùn bẹ́ẹ̀ tó ń jọ́ tí n bá pàdé Ọlọ́run kọ́lọ́run lè bá fojú rẹ pàdé mi. Àmín. Wọn dá mi lóhùn. Wọn náà yí ká nílé munkar. Wọ́n pa ọ́ ni wọ́n jọ náà ni máa pé ẹ má ṣàbùrú mọ́. Dọ́tọ̀ bá ti ń sọ ọlọ́mọ gàṣì. Ó tún bọ́ síbòmí o. Ó ní wà kìrá àtìká lil Qur'an.
Allah.
Ntọ́tọ̀ bá ti ké Kùránì tọ́ ké bí Yéṣu kan ọjọ́ òun ò dáa fún ọ. Kí ni ha rẹ̀? Ọ padà lè ké o ní.
Bitilawatin watadarru'in wa su'ali.
Ẹ̀yin ìyá àlùbáríkà ní náà ẹni bò lẹ́ẹ̀mọ̀ kéétì ẹ lọ gbà sórí fóònù kẹ́ máa plé rẹ̀. Gbogbo orin ìsìn tẹ́ káwọn èèyàn gbọ́ kó sórí rẹ̀. Ìgboro ti dàrú, ìgboro fẹ́ bàjẹ́, ha yìí kí lẹ̀ ń wí? Wàhálà wàhálà èyí lọ wá gbọ́ ìwọ náà wà ń sáká bó ní wàhálà wà Yàrá rẹ náà ló wà.
بتلاوة وتضرع وسؤال.
Ẹ mà dá mi lóhùn mọ́, ó dẹ́ jẹ́ nǹkan bíi mẹ́rin kí n máa lọ fà dákẹ́ ń lọ. Ó wá ní ẹlẹ́ẹ̀kejì, alikalamu fi máa láyà ní ìka. Ẹ dá mi lóhùn, ẹ dá mi lóhùn. Kọ́ máa sọ̀rọ̀ sí tí ó kàn ọ́. Ẹ̀yin bàbá yẹn Súfì ni á, ẹ má jẹ́ àmọ́ dá sí tí ò bá kàn án mọ́. Àwọn àbá tí wọ́n bí àwọn máa dákẹ́ ni ẹ mọ̀ gbọ́dọ̀ ní ọ́fíìsì. Ọwọ́ ajé ń Súfì kò sí tọ́ ì dá sí. Bóbìnrin obìnrin tí ń ta àkà ọ̀tọ̀ lọ jòkó tiẹ̀. Èrè tí wọ́n fa àkà ìwà kú kéékèèké ọmọ lórí lọ. Ó náà wà ní ṣéwù tẹ́kẹ̀ àkàrà kádàrá yín náà. Ọ̀ á ń jọ ọmọ àkà ọ̀ jẹ bàbá àkàrí ọmọ lọ ń jẹ ìwọ náà fẹ́ dọmọ. Ṣé wọ́n gbọ́ àwọn ọ̀dà mi ló mọ̀? Mọ́pìn kan o, ta ní pín? Ọ̀ ní ṣe òfò. Jẹ́ ó farabalẹ̀ gbọ́ wá sí wọn ní sórí burúkú. Tó o bá bẹ̀rẹ̀ ní sin wọ́n tún kankan. Sọkùnrin ní àbómi. Tọkùnrin ni. Wàá jòkó ni.
Ẹgbà promotion.
Ọgbà promotion wá bí. Mọ̀rí àbá. Aláwa sàlà wàá jòkó ní àyè.
ولا تركن
Mọ̀rí àbá bí kùn mọ̀rí àbá.
إلى الدنيا وعاول على مولاك واجعله وكيلا.
Ẹsẹ̀ gbọ́dọ̀ ń tóbi. Ìwọ náà jòkó. Wọ́n pa ìwọlé ọ lórí.
Jòkólẹ̀.
Jòkó. Májẹ̀mú òde ẹ̀ tí mà èyí ń dìyàn lójú. Ẹ̀tọ́ dín lójú òní ṣàdúrà fún ọ. Torí tó fẹ́ wò ló náà fẹ́ wò. Tí n bá sì ń ṣe wá sí, ń mọ̀ coordinate, ń mọ̀ officiate, ń mọ̀ moderate.
ولا تركن إلى الدنيا وعاول
Ó lákàwé orí rẹ̀ fọ́.
على مولاك.
Ìwé tí wọ́n kà, ìwé dọ́kọ̀dọ́kọ̀ as in as well like seriously èèmọ̀ wèrè.
على مولاك واجعله وكيلا.
As in ṣé ìbọn náà nù as pé tèmi like seriously ṣó ṣé ṣó ni ẹ kọ bẹ ẹ ti fi ìwé hábàrà ẹ kò sì mọ̀ wéfà ìwé ti tẹ́ láyé ismu ló kù kò sí rọ́sùmù mọ́ níbi ìwé ọmọge tẹ náwó lé lórí sáà mọ̀wé ni ìwé kí n kà lẹ́yìn èdè ọmọ túmọ̀ rẹ̀ o. Ẹni kó kọ́ tó sọ kalẹ̀ ó dà wọ́tọ̀ wà ní poli spẹ́ẹ̀lì polytechnic kagbọ́ wọ́tọ̀ pé lọ́mọ poli tó lọ fẹ́ stroke jáde ọmọ jẹ́ stroke ó mú ọ stroll náà máa ń pè é ó ní mo fẹ́ gun stúdù ọ̀gbá ọmọ tí ń jẹ́ stúdù ní stool.
ولا تركن إلى الدنيا وعاول
Olómi ò mọ̀wé èmi tí wọ́n ń nù níwèé.
على مولاك
Ìmáàmù madrasa ti ń tàn sílẹ̀ àlìwà.
واجعله وكيلا.
Jẹ̀mọ́ ẹlẹ́ẹ̀kẹta sí mo lè sọ ẹ dá mi lóhùn. Alimira wàlìjìdá ìran Sufi yìí ṣe fanfa. Mo jù ẹ lọ, mo fa tẹ̀síwá jù ẹ lọ, ọ̀lẹ́ fà jù lọ kọ́mọ wùsùl.
Allah.
Ọ̀tọ̀ ní ká ṣiṣẹ́, ọ̀tọ̀ ní ká wọlé, ọ̀tọ̀ ní ká wọlé, ọ̀tọ̀ ní ká rẹni tó wà nínú ilé. Tọba rẹni tó wà nínú ilé tó ti gbà ọ wọlé, ẹ gbàgbé ẹ. Àmì ò tí ì kú lẹ́nu ọ̀nà tẹ́ni pé àwọn ní wòlíì. Orí yìí ń sọ díẹ̀, orí rẹ̀ fapò.
وإن أحببت أن تعز عزا.
Bàbá mi ẹlòmíì bá ń tọ́jú àti fún lọ́wọ́ ẹ̀ yóò ní ẹ kìnìún kan àrífò mi lá àrífò kìnìún kan sọ̀kúndà náà kọ̀mkọ́m yóò máa ṣe bí wèrè. Jẹ̀mọ́ kan bẹ sọdíṣẹ́ tí wọ́n ń fà wọ́n ti pọ̀n án wọnú ọlọ́nkọ́. Àáfà wọn náà dì mọ́ létí aṣọ ó kàn mú ọ wá díra ni. Ìwọ máa kó sẹ́jọ gẹ́gẹ́ bí àwọn tó tẹ̀lé mi nísìn.
Mo máa ń sọ fún Sheriff Dín pé nísìnyí lálọ́ tọ́tọ̀ pa ń bẹ́rì tani ń bẹ́rí fún èmi rẹ̀ yóò wá ní èmi ní síbẹ̀ kọ́ wọn tó bá dọ̀la ibi tán ti bẹ́rì ìrìn lọ fúnra rẹ̀. Kódà tí wọ́n bá tọ̀ tí wọ́n bẹ́rí fún ní ajá náà sì máa mú ni wọ́n gbọ́dọ̀ àtàjù kọ́ ẹ̀mọ́ kọ̀ rẹ̀. Ìwọ́ tó ń fa sẹ́ńbì abẹ́ wòlíì wo lọ wà? Ta ni wọ́n wò mọ́ tí wọ́n fi sí géètì fún ọlọ́dọ̀ Ọlọ́run? Ta ló má kìí sẹ́ rẹ̀? Ẹ kàn ń bá ẹ̀yin ọ̀dọ́ ẹ fẹ́ wọ́túlù zaman ẹ fẹ́ sin ṣé wù yín mọ́ Ọlọ́run wá dá ẹ dúró ní tó géètì. Wọ́n lo àṣà rẹ̀ ó wọlé díẹ̀.
يدوم فكم
Sọ̀rọ̀sọ̀rọ̀ tó géètì.
له عبدا ذليلا.
Inú rẹ̀ ti dùn pàmò.
يدوم فكم له عبدا ذليلا.
Jẹ̀mọ́ ẹ̀dá mi lónìí wàlìjìdá iṣẹ́ yìí ló jẹ́ jù hátìmí mi ló dáa jù. Ẹ mọ̀ sọ̀rọ̀ ẹ mọ́ ń tọ́ ọmọ lọ́mọ fẹlẹ́mi lẹ́ pẹ̀lú tó bá mọ̀. Àyàn ń dààmú ara wọn bí ká mọ̀ sí fàǹfà. Jẹ̀mọ́ wọn là hátìmí wọn ní pé ẹni tó là kalẹ̀ ó ti rẹ́jísà rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run tó bá fi kún kò ní jẹ́ mọ́. Iṣẹ́ tí wọ́n wọ́ ní sàlẹ̀ mọ́ wọ lókè mọ́ ni wọn ò mọ́ kéwú adúlá tí wọ́n wà náà fi wọ́. Ẹ̀gbọ́n tí mo wí ni ẹ dá mi lóhùn. Káfíń yẹn lẹ̀kí tí wọ́n lọ bẹ ní. Ìwọ tó ń gbé kòlòfo nǹkan káàkiri ọtí débi tẹ́yìn ọ̀tọ̀ ní kòlòfo. Ọmọ tí ò bá jẹyin rí kòlòfo ní òmà ńlá. Ẹlòmíì ò tiraka yóò jẹ funfun bẹ yóò ló ń jẹyin. Ọtí jẹyin sọ jẹ pupa rẹ pupa gangan ní dùn ní kíni bẹ. Èmi lọ ń gbé káàkiri tó ń tán kan gbé irọ́ káàkiri. Tẹ̀sùbá rẹ̀ wá gùn láti bí ìdọ́fà ṣe tọ́lọ̀ ń fẹ́ lónìí. Àmọ́ yẹn tán ní kánà kò tán ti kọjá. Àwọn ń bọ̀ àlọ́ nìkan nìkan gun kẹ̀kẹ́ ń wá ń pa ewo tí ẹ ṣe mi ti kọjá lẹ́gbẹ̀ẹ́ fìrìn bí àǹgá rúmọ. N ti ń jí Ọlọ́run là ń júwe fún yín lónìí. Ẹ má ṣe fanfa mọ́ kọjú mọ́ tó wá ṣe ẹ tẹ̀ máa pàdé nínú Ọlọ́run ni. Ẹ tó gba síìdì wọlé bo ní òjà sí. Ẹnu gba wíńdò ńkọ́, ẹnu gba ẹnu ọ̀nà ńkọ́, ẹnu gba lẹ́lẹ̀ ńkọ́, kẹ́tì bára yín nínú Ọlọ́run ni. Dá ìrẹ́tù ní ìhàtọ̀. Ẹ fi yẹn lẹ̀.
يدوم فكن له عبدا ذليلا.
Bàbá ẹ má bínú o, bá ti wí kan tí kì í ṣàdúrà.
يدوم فكن له عبدا ذليلا.
Alakawudu filbatil. Àwọn wòlíì tí wọ́n ṣáájú wa wọ́n yìí sọ̀sọ́kúsọ. Sọkúsọ ti ba ayé jẹ́ lónìí. Àáfàá mi tó ti kí ní bọ́tẹ̀ rẹ̀ pé wàásì ní gbọ́ blue film ní gbọ́. Ẹ lè bá wo yóò wá kọjú ságẹ̀rẹ̀. Ń tẹ́kìrì ni pé ń di fóòmù mu. Ẹ wá rò pé náà gbé ni ìwòkú wọnú ẹgbẹ́ sọ́sùn. Ah! Kí lẹ̀ ń wò? Ẹgbẹ́ sọ́sùn. Òun náà sì ló gbé bẹ́ẹ̀. Lẹ́sẹ̀ bẹ́ẹ̀ di séwù rẹ̀. Kì í sì sọ̀rọ̀ sọ̀mọ́lọ́sọ̀kí. Ee, ó ti yé. Ó ti yé ẹni tí máa ṣe wú ẹ̀. Kódà wọ́n ní ara rẹ̀ ní kíni.
Naam.
Àwọn wòlíì wọ́n ìnàjú lé ọtí. Wọ́n yìí lọ bí aláyò. Wọ́n mọ kànga tasawuf. Sufiyu. Safa. Sufiyu su sọ safa. Su wa wafa. Sufiyu. Fa fala. Ya yusiru. Tí wọ́n gbọ́ yé nísìn. Sọ wá mọ́nù. Ìwà àfa tó ń fa tẹ̀sùbá ọ̀ tún wá ń lé obìnrin ká ládùúgbò. Wọ́n wá ní kí ní jẹ́ bẹ́ẹ̀ kò síwájú kò sẹ́yìn wọ́n fọ́ lẹ́ndì. Allah! Ìyẹn ní àbórí yín dàrú ní ẹ yọwọ́ something. Kí la bá débẹ̀ wọn ni kí lẹ gbé àyà láì Allah Muhammad ọwọ́ àǹfà. Ọ̀ sọ́dọ̀ máa fa náà. Ọgbọ́n lébi tó rọ̀ ọ̀kọ́wọ́ kú o. Gbéná ẹ̀yin àfa tẹ̀ mú títẹ ní gbogbo nǹkan hùwà ni ẹ lọ mú tọ́. Omi gọ́tà ẹ lọ mú. Ká mọ̀ pé ẹ̀ ń ṣe èrè. Ẹja pògbẹ́ fún yín kẹ́ mú. Ṣùgbọ́n náà sàn.
Ó sì jọ kókó ọ̀rá ọ̀rá sì dìkọ́ dààmú kí fún rẹ̀ ó bẹ́ dànù. Èyí náà wọlé orí sọ. Alukusuma bàbá kéèyàn máa jà, àwọn ẹni Ọlọ́run yìí jà. Mo ti ń bẹ àwọn àfa látọdún yìí, ìjà wa ti pọ̀ jù. Supremacy sì ní dájà lẹ̀, mo jù ọ́ lọ, kìnnì kan jù ọ́ lọ, àfa mi ti gbẹ kìnnì kan, ṣéwù mi ṣẹgbẹ́ kìnnì kan, jẹ̀mọ́ àti ìkú tàlámọ̀ tọ́lọ́run ó dà láre. Mo ní máa jẹ́ ó ní mi lá láti bá yẹn jà. Ẹni dọ̀ọ́lù ọba àbúmi láti bí dọ̀tún la. Afaman yamshi mukiban ala wajhihi ahada aman yamshi sawiyan
على صراط مستقيم.
Mo ní tí mo fẹ́ jẹ́ láyé, kì í ṣe bu mo wá bú láyé. Ẹni tí a ti máa bẹ́ẹ̀ bú kò ní kúrò lójú kan náà. Gbogbo tíra tí ó sì máa tọ̀, tíra tí wọ́n fi fèsì ọ̀rọ̀ ni. Ìparí ẹ̀ tí a fi máa lọlé o. Asábù wà láàánú. Kẹ́hìn fẹ́ràn kó máa bẹ́ẹ̀bú, máa bẹ́ẹ̀bú, ọmọ jẹ́ bú lọ. Ọ̀lẹ́nìkan iṣẹ́ rẹ̀ ò pé, Ọlọ́run sì di ó pé. Bàbá wọn fẹ́ tiẹ̀ bí lọ́rọ̀ kan, ṣẹṣẹ́ náà fi ń ga lọ́dọ̀ Ọlọ́run sá. Ó dáa, tí wọ́n bá ní màmú ọ̀fà iṣẹ́ tó fà ní, kí lànà bí isa fà? Ẹ mú ìsinmi tàdá màmú ọ̀fà wá. Ọlọ́run kan sìn ẹ́ bẹ́ẹ̀ ni. Ó wù láti sàwọn lẹ́sà ni. Èmi ò ní òsísì mi, àmọ́ àná Ọlọ́run ló jẹ́ orí bẹ́ẹ̀. Dáadáa. Àwọn al-asma'u az-zatiyya, al-asma'u at-tasrifiyya. Kí n má kà yókù délẹ̀ ni. Ó kọ́ náà tọ́ ma pè ní ìsìn tó ma pé nǹkan ń dún lára rẹ̀. Ẹ wá sílẹ̀ mi sálásì rí o. Àwọn gbágbá ni wọ́n sọ.
وإن أحببت أن تعز عزا.
Mọ́jọ kọjá bẹ́ẹ̀. Asukuriya. Ìparí ẹ̀ káwọn fi yẹn ṣe yẹ̀yẹ́. Ẹ fẹ́ nìkan ṣe yẹ̀yẹ́ mọ́, Ọlọ́run ló mẹni tí ó là lọ́la. Iṣẹ́ lọ fà lọ́wọ́ fẹ́ nìkan ṣe yẹ̀yẹ́ ọlọ́ọ̀jú lọ. Bìrìsì sọ fàṣẹ́jù ọlọ, ó parẹ́ kàn ní. Àbí Balaam ọmọ bá wúrà bó ṣe tó ní mọ̀kàm ó jábọ́ kàn náà ni. Èmi ni yẹ̀yẹ́ rẹ̀ tí wọ́n ń pè ọ́ ní ṣéwù, èèyàn ló sọ ọ́ ní ṣéwù, sọ́lọ́ ń pè ọ́ ní ṣéwù. Sàtífíkẹ́tì rẹ̀ dà lọ́dọ̀ Ọlọ́run, ìwé ẹ̀rí rẹ̀ dà, kí lọ dá sí nínú hadra ọ̀wọ́ bẹ kọjá rè rí kí lọ́mọ tí wọ́n ń ṣe ń bẹ kálukú kan lé ọkọ̀ mọ́ra rẹ ní alifanta, coke, tọ́mtọ́m, bọ́tàmíntì, àlè orógbó, àlè òbí. Mo ti mọ̀ pé ọ̀dà kò òbí tọ́lọ́ fẹ́ràn òbí jíjẹ òbí jẹrẹ.
وإن أحببت أن تعز عزا.
Alimohi.
يدوم فكن.
Ọmọ ọlọ́fà nù.
له أبدا ذليلا ولا تركا إلى الدنيا.
Jàmáà ní náà. Bàbá wa àgbà Sheikh Abdulrahman Mayaki Meyaki Meyaki ni ọgbà Hausa ni Meyaki táwọn yẹn ní Seriki Yaki sẹgbọ́n báyìí, òun ni mínísítà fún defence minister. Meyaki òun wá ní òun ló lọ́mọ ogun tẹ́ lọ gbà tẹ́ bá fẹ́ lò. Àbí ń gbà ni jáde ọ̀sọ̀ pé ń gbà lọ́mọ sọ̀rọ̀ tó wà kú àtìyàwó rẹ̀ ọ̀rẹ́ wọn fọ́n bu lẹ́gbẹ̀ẹ́ omi gbogbo tó bá sọ ọmọdé tó bá rí ìyàwó rẹ̀ ó ní yàrá mọ́gàrátà aláwọ̀ sáwùsá ló ń sọ yàrá mọ́gàrátà ó lè dá wọn lọ́nà. Wọ́n fẹ́ sọ pé ọmọ ilé kéwú lò wọ́n ní yàrá mọ́gàrátà aláwọ̀ ìyẹn kan gbà ní ojú ni.
على مولاك.
Mọ̀wulẹ̀ sápamọ́.
واجعله وكيلا.
Ẹni bá yóò bá débi òní ṣòfò.
على مولاك.
Ẹ yóò bá rẹ tó.
واجعله وكيلا.
Ẹni mọ̀ yìí ta lè ń tọ̀ mọ́ṣáláṣí bàbá la fẹ́ dá sí nísìn.